Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́n.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ o.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, paríparí ọlá, porogodogo, Ọlọ́run tó tóbi, ọjí kan lù kan pa, ọ̀pá kan wò kan yè, bàbá mi fàkíà fàkíà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, mẹ́bí wọ́ ló fi ilé ayé ṣe bùgbé, mẹ́bí wọ́ ló fi òde ọ̀run ṣaṣọ bora. Ọlọ́run tó tóbi, ayérayé, bàbá mi, ọkọ mi, Olúwa mi, Ọlọ́run yanu. Kábíyèsí Olódùmarè, ìwọ lọlọ́run tó tóbi, ìwọ ló fi ilé ayé, ó fi ṣe àpótí ìtìsẹ̀, ó tún fi ojú ọ̀run, ó fi ṣe aṣọ ìbora tiẹ̀. Wọ́n ní bí sánmọ̀ bó ṣe tóbi tó yìí, bẹ́ẹ̀ náà la mọ̀ wá gbogbo òpó tó ṣòro, a sì ní rí. Kábíyèsí Olódùmarè. Nítorí ẹ̀ mo ṣe ń pẹ́ Ọlọ́run tó tóbi, Ọlọ́run tó tóbi gbangba gbangba, tó ṣe fẹ̀ǹfẹ̀ fẹ̀ǹfẹ̀. Ìwọ nìkan náà ló ń jẹ́ bẹ́ẹ̀. Kò sì sẹ́ni tó tó bẹ́ẹ̀ dù. Kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ fìgà gbága. Ìwọ ló ní ká tún jí lóore ní, ìwọ ló ní ká gbápá wa kó ṣe é gbé, ìwọ ló ní ká gbé ẹsẹ̀ wa kó ṣe é gbé. Torí ẹ̀ náà lèmi ṣe kó gbogbo ògo tí mo dá padà fún ẹ̀yin Elédùmarè. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ abẹ́ àkóso àsíá ohùn mi lóore ní, ta lẹ̀yin ń dá gbogbo ògo padà fún? Ṣé ayérayé náà ni? Ẹ jẹ́ jọ máa dá gbogbo ògo padà fún Elédùmarè, òun nìkan náà ní gbogbo ọpẹ́ àti ìyìn àti ògo ló tọ́ sí. Ẹ jẹ́ kí n máa fi yẹn náà kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèmi lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayọ̀lúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ́rẹ́, ẹ ti mọ̀ wípé tí a bá ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, èmi nìkan kọ́ náà ni mo máa ń wá, èmi àti èkejì mi náà la jọ sọ̀kalẹ̀ sórí ètò bíbà lóore ní.
A ti sọ̀kalẹ̀.
Ayọ̀gbénú, bó o ní?
Wọ́n ní wọ́n wá mi, wọ́n ní wọ́n wá mi. I just see you from Miami. Torí ó lá sọ̀kalẹ̀.
A sọ̀kalẹ̀ gbàmù.
Òun ló gbé orin yẹn wá.
Láti kíní láti dé.
Bàálù ṣá ló gbé wa sọ̀kalẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó gbé wa.
Bàálù ló gbé wa. Torí àwọn ẹlòmíì wọ́n ń fò. Wọ́n lè ní àwọn làwọn kọ́kọ́ dé ìlú òyìnbó ní family àwọn, ṣùgbọ́n bàálù kọ́ ló gbé àwọn fò dé bẹ́ẹ̀ o.
Àhín, èmi ò wá mọ̀ yẹn.
Ohun tó wá gbé wọn fò dé bẹ́ẹ̀ ni ò yé àwa, ṣùgbọ́n bàálù ló gbé
We don't know, no. Bàálù ni o, bàálù ni.
Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò ìjíròrò òwúrọ̀ pátápátá àti gbogbo ẹ̀yin olólùfẹ́ iléeṣẹ́ tẹlifíṣọ̀n Kaftan Television. Ẹ mọ̀ wípé àṣà àti ìgbélárugẹ Yorùbá òun ní tiwa, ní tiwa ń tiwa. Bá ṣe ní ní tolóyìnbó, bẹ́ẹ̀ náà la ní ní ta láùsá, bẹ́ẹ̀ náà la ní ní ti Yorùbá. Ó pọ̀ ńlẹ̀, ó pọ̀ yẹ́yẹ́ gidi gan ni. Ẹ káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ẹ̀kan sí, ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá àti Ayọ̀ ń gbénú. Bẹ́ẹ̀ ṣe ń fojú yín wò wá, tẹ̀ ń fi ti yín gbọ́ wa, ọlá àti ayọ̀ kò ní dẹ́kun lọ́ọ̀dẹ̀ yín láṣẹ Èdùmàrè. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Yétúndé Adéyẹmọ òun lèmi ń jẹ́. Èmi lọmọ wọn lóńdó, Òǹdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Màmá pè mí lọ́mọ àgbógbómọ̀jà, ọmọ àtórí ìlẹ̀kẹ̀ báyìí dólùkù Ọ̀yọ́. Èmi lọmọ méjì káyẹ̀nà bí ọkọ́. Ìjíròrò òwúrọ̀ tọjọ́ tòní yóò tún dùn, gbọ́ngbọ́n tún kàn sí. Torí pé kí ni a ti ṣèbá Elédùà, ọba tó dá ọ̀run òun àti ayé. Ẹ ti gbọ́ ọlá tó ti fi ohùn, owó olóhùn arò, olóhùn geere.
Geere ni o.
Bẹ́ẹ̀ ni ó ti fi pé ọba ọ̀rọ̀ sọ̀kalẹ̀ sáàrin wa. Torí náà a ó rọ̀rọ̀ sọ láṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ náà la ṣe bá gbogbo àgbààgbà Yorùbá àti gbogbo àgbààgbà nínú iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí pátápátá.
Ẹ tún jẹ́ ojú wa ṣe.
Wọ́n ní ẹjọ́ ojú wa ṣe. Wọ́n pé àdáṣe báyìí ní ohun.
Bẹ́ẹ̀ ni.
Ibà ò gbọ́dọ̀ ń mọ̀
Láyé ó ṣèwọ̀.
Bẹ́ẹ̀ náà ni. Ẹ ọ àti ń kí yín pé ẹ kú àmójúbà ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ títì ní. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ ṣeré àlejò wa tájọ máa sọ̀rọ̀ ẹja ńlá, ẹja àbùbù tán.
Bẹ́ẹ̀ni.
Náà ni wọ́n jẹ́, nítorí pé wọ́n jẹ́ onímọ̀, wọ́n sì wá jẹ́ gbajúgbajà. Àwọn náà ti wà nínú ilé àgọ́dọ̀ pẹ̀lú wa, wọ́n ti wà ń kalẹ̀. Ṣùgbọ́n tí àsìkò bá tó, ẹ ó rí ojú tiwọn. Ní báyìí, ọ̀rọ̀ mọ̀ràn kékeré tá a fẹ́ fi ṣí wa létí lóòrè ní, ó lápẹ́ àkórí ẹ̀ ní mọ́ ṣe àròró sí ìlera ara rẹ.
Ọ̀rọ̀ nu.
Fàkátì.
Tó bá tiẹ̀ ń ṣàròró sí
gbogbo nǹkan, mọ́ ṣe sí ìlera ara rẹ.
Olóyìnbó sì ti ní pé health is wealth.
Health is wealth.
Ìlera lóògùn ọrọ̀.
Òun ni. Ìlera lóògùn ọrọ̀. Nítorí pé àgọ́ ara tí ò bá ti sí ìlera, báwo ló tiẹ̀ ṣe fẹ́ ṣiṣẹ́? Kí báwo gan lọ̀rọ̀ ṣe, even kí ọ̀rọ̀ gan wà, kí lẹ ṣe fẹ́ ná?
Nígbà tí gbogbo ẹ̀ bá ti bàjẹ́ tán.
Mọ́ ṣe àròró sí Ìlera ara wa.
Ó wá useless.
Ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ pé a kì í fẹ́ tètè máa mójútó ìlera wa. A máa jẹ́ kó deteriorate. A máa jẹ́ kó worse.
Bàjẹ́ pátápátá.
Bẹ́ẹ̀ dẹ̀ ré, àwọn olóyìnbo èyí wọ́n náà sọ̀rọ̀ díẹ̀, wọ́n pé prevention is better than cure.
is better Torí ohun tó bá ti bàjẹ́ ni wọ́n ń wá àtúnṣe sí.
Ó wá wọ bí Yorùbá ṣe túmọ̀ prevention is better than cure yẹn ni. Wọ́n pé ojú àpá
Kò jojú ara.
Kò lè jojú ara láíláí.
Láyé láyé.
Ah!
Kò lè jọ.
Èyí tó túmọ̀ sí pé tó ìlera bá ti bọ́ ságọ́ ara, kẹ́ tó wá rí wò tán pátápátá.
Bẹ́ẹ̀ dẹ̀ kẹ̀rí ẹlòmíì, àmì ara ó ti máa sọ fún nǹkan kan báyìí báyìí.
Bẹ́ẹ̀ni.
Ó lè jẹ́ pé ẹlòmíì orí fífọ́ ni, orí fífọ́ ni, orí fífọ́ ni.
Kàkà kó dẹ̀ wá tètè gbé orí fífọ́ yẹn lọ sí ilé ìwòsàn.
Síbi tí solution ẹ̀ wà.
Wàá máa fọwọ́ rara ni.
Ṣáà jẹ́ ń wá nǹkan lò, á tó fi mí lẹ̀ sí yìí.
Kò sówó.
Ìyẹn dùn ẹ́ Ọlá, ìyẹn dùn ẹ́. Bá mi lọ sọ́dọ̀ ìyá Kúdírà, ọmọ ogun gbogbo kinní tí wọ́n máa ń pò pọ̀ yẹn.
Ẹ, wọ́n bá wa pò pọ̀.
Oní ₦200. Wọ́n á ṣa gbogbo ẹ̀
Ṣa pọ̀. Wọ́n á ní tó bá gbé lura báyìí.
Lẹ́ẹ̀kan báyìí. Àbí kó bá mi lọ sọ́dọ̀ ìyá alágbo, ṣáà sọ fún wọn pé òògùn tó máa ń fún mi torí bá ti ń fọ́ mi.
Irọ́, má sọ pé ìyá alágbo, ìyá kíní tó sọ lẹ́ẹ̀kan yẹn ti dá.
Ìyá kíní ẹ, Bẹ́ẹ̀ ìyá kíní.
Fi ìyá alágbo lẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan.
Ẹ wá Wọ́n á fún àwọn fún ẹ, wọ́n á wọ̀n fún ẹ.
Ìyá kíní dà.
Tí bá ti jò mú báyìí, gbogbo ara máa padà bọ̀ sípò ni.
Ẹ dákun, ẹ jẹ́ ká mójútó gbogbo atótónu tí à ń ṣe lórí ètò ìjíròrò òwúrọ̀ láàárọ̀ yìí. Òun náà ni pé ká mójútó ìlera ara wa. Nítorí bí èkejì mi ṣe sọ pé ìlera báyìí, òun náà ni ọrọ̀. A nílò ìlera ara wa láti lè ṣe ohunkóhun tí a bá fẹ́ ṣe. A nílò ìlera ara wa láti lè dá irúfẹ́ èèyàn tí a bá fẹ́ dì nílé ayé. Ṣùgbọ́n tí a bá ti mójútó ìlera ara wa tó jẹ́ pé ṣe la kàn ń pa àìsàn jọ mọ́ra, pa àìsàn jọ mọ́ra. Nígbà tí gbogbo ẹ̀ bá máa búrẹ́kẹ́, ó ṣe é ṣe kí apá wa kó má kà mọ́.
Ẹ lo ògùn yìí máa lò.
Ó ṣe é ṣe ká apá wa kó má kà mọ́. Kí gbogbo ọ̀rọ̀ tí a ti wá ń kó jọ kó má bàa wá di ti ẹni ẹlẹ́ni ní kò pẹ́ kò pẹ́. Òun náà ni ọ̀rọ̀ tí à ń sọ lóore ni. Èkejì mi, orin wo lo fẹ́ ká lọ wò nílé, ká lọ fi ẹsẹ̀ rajó nílé?
Já lọ jó sórí Nice. If you wanna live long and stay strong. Ìlera lọ́rọ̀ ṣá.
Ìlera lọ́rọ̀. Ìlera lọ́rọ̀. Nice, ìlera lọ́rọ̀. Ká fi ẹsẹ̀ rajó. Ká lè fi jó náà ká fi gbé àlejò wa sórí ìjókòó. Bẹ́ẹ̀ dẹ̀ ré, léèní, ẹ máa gbọ́ wìnrìnwìnrìn lẹ́nu àlejò wa. Ẹ má jẹ́ ká tètè kúrò nídìí móhùnmáwòrán yìí nítorí pé a ní pẹ́ padà dé. A máa máa sọ̀rọ̀ tó pọ̀ nípa nǹkan tí a pè ní menopause, ìdáwọ́dúró àwọn nǹkan tí obìnrin fi ń bímọ nínú àgọ́ ara wa. Ẹ̀hẹn, àwọn nǹkan tó máa ń fà á, àwọn tí menopause bá ti dé, àwọn àtúnṣe tí a lè ṣe láti mú ara wa tún wà ní jíjí pépé bí ìtọ́mọ tuntun. Gbogbo ẹ̀ náà la sì máa gbọ́ lórí ètò léni. Ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò lọ́jọ́ ti tèní. Ẹ ti mọ̀ pé àwọn àyájọ́ ọjọ́ tá a wà yìí, ọjọ́ tí àwa máa ń sọ̀rọ̀ nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìdílé wa, nínú ìgbéyàwó wa. Tẹ́ bá sì ti rí ojú mi, ẹ ti mọ̀ pé èmi àti èkejì mi náà làjọ máa dé.
Ẹlẹ́yinjú ẹgẹ́ tèmi nìkan ṣoṣo.
Olójú èdè tèmi nìkan ni. Àjọmọ́ gbára wa ni.
Ah, ṣé ń gbọ́rọ̀? Ṣá ń gbára wa ní báyìí.
Ó dáa, agbára.
Ó dáa.
À ń appreciate ara wa ni.
Ó dáa, ó dáa.
Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ fún sísá yìí.
Bẹ́ẹ̀ dẹ̀ ré, àlejò wa náà ta lọ fi ijó gbé gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó. Àwọn náà tí wá wà ń kalẹ̀ pẹ̀lú wa, wọ́n ti wà ń digbí. Màmá wa, ẹ kú kalẹ̀ lórí ètò.
Ẹ káàárọ̀ mà.
Yes ma, ẹ rọra mà.
Ẹ rọra mà.
Yes ma.
Ẹ kújọ́ mẹ́ta mà.
Yes ma.
Ojúmọ́ mi ṣáà ń dán sí Jésù lọ́rùn.
Ó ga, ṣé dáadáa lẹ dé mà?
Àlàáfíà ni mà.
Olúwa ṣe gbogbo lé ńkọ́?
A dúpẹ́ o. Mo kí àwọn ará ilé náà àtàwọn tó ń wò wá. Ojú tẹ fún wò wá kò ní fọ́.
Àmín Èdùmàrè.
Àmín Jésù.
Olúwa di ẹbí gbogbo wa mú o.
Àmín, àmín. Kó tó di pé a lọ sílé agbára lẹ́ẹ̀kan, a ti ṣàlàyé fún wa pé lénìí a máa gba àlejò pàtàkì. Wọ́n sì máa dá wa lẹ́kọ̀ọ́ tó pọ̀ nípa nǹkan tí à ń pè ní menopause, ìdáwọ́dúró àwọn nǹkan tí ó máa ń ṣokùnfà àti bímọ fún obìnrin. Kí ló ń fà á tí menopause náà bá dẹ̀ dé tán, ọ̀nà wo la lè gbà láti ṣètọ́jú ara wa? Kí ni àwọn àǹfààní tó wà nínú ẹ̀? Kí ni àwọn kùdìẹ̀kudiẹ tó wà níbẹ̀ lára obìnrin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀ náà ni àwọn màmá wa wọ́n máa bá wa sọ̀rọ̀ lé lórí lénìí. Ṣùgbọ́n kó tó di pé a máa lọ kán lu agbami ọ̀rọ̀ yẹn ní pẹrẹu, màmá wa, ẹ bá wa ṣe àfihàn ara yín fún àwọn ará ilé, orúkọ yín àti àwọn iṣẹ́ tí ẹ̀ ń ṣe.
Èmi ni arábìnrin Àtinúkẹ́ Stella Ọ̀dẹ́sanmí, olùdarí ilé iṣẹ́ Vax Health Fertility Clinic nílùú Èkó. Iṣẹ́ tá à ń ṣe ń bẹ̀ ni láti jẹ́ kí àwọn obìnrin tó máa ń wojú Olúwa kí wọ́n lóyún. Àwọn tí wọ́n níbi ìju nínú ilé ọmọ wọn. Wọ́n á nílò àti ṣiṣẹ́ abẹ́ tí wọ́n bá fẹ́ ṣe abẹ o. Torí a lòdì sí iṣẹ́ abẹ.
Iṣẹ́ abẹ.
Àwọn kankan wà tó jẹ́ pé iṣẹ́ abẹ la fi máa ń yanjú ẹ̀. Ṣùgbọ́n àwọn tó jẹ́ pé ẹ̀rù iṣẹ́ abẹ ń bà mí tí wọ́n ò fẹ́ ní Vax Health, àwa máa ń tọ́jú ẹ̀ láì ṣiṣẹ́ abẹ. Àti gbogbo nǹkan tó lè dí ọmọbìnrin lọ́wọ́ láti lóyún, gbogbo ẹ̀ là ń ṣe ń bẹ̀. Bóyá tube wọn block ni, a máa tọ́jú ẹ̀. Àwọn tí nǹkan dì sínú ọyàn tá à ń pè ní lump náà, a máa ń bá wọn yọ láì ṣiṣẹ́ abẹ. Àtàwọn tó bá ní prostate enlargement, àwọn ọkùnrin tí nǹkan tó ń jẹ́ kí àtọ̀ wọn ṣiṣẹ́, tó nǹkan bá wú síbẹ̀, a máa ń tọ́jú ẹ̀ láì ṣe iṣẹ́ abẹ.
máa
Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń ṣe nìyẹn.
Tí ẹ̀ ń ṣe nìyẹn. Ó dàbí ẹni pé màmá wa, a sì tún máa gbà yín lálejò.
Bẹ́ẹ̀ni.
Nítorí tí a bá sọ̀rọ̀ nípa infertility àti àìrọ́mọbí lọ́dọ̀ obìnrin àti lọ́dọ̀ ọkùnrin, ẹ sì máa nílò láti padà wá dá wa lẹ́kọ̀ọ́.
Lẹ́kọ̀ọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Lẹ́kùnrẹ́rẹ́
Ẹ dẹ̀ gbọ́dọ̀ wá àyè. Ẹ gbọ́dọ̀ wá àyè fún gbogbo ọmọ Nàìjíríà.
Ó dáa, tó dáa ni, torí pé wọ́n sọ pé gbà fún kinní kan ní òun gbà fún gbàdà.
Gbà fún gbàdà ní kinní kan.
Mo mọ̀ pé níbi tẹ́yìn gan bá ti ń dá wa lẹ́kọ̀ọ́ gan, àwọn àǹfààní díẹ̀díẹ̀ náà tún jẹyọ náà lọ́dọ̀ tìtì yín.
Ó sápá wa lórí. Bẹ́ẹ̀ni.
Ó dà, lénìí a ní lọ síbi àìrọ́mọbí àbí nǹkan kan. A máa dúró ní apá bí ìdádúró àwọn nǹkan tó máa ń ṣokùnfà Menopause, tó máa ń ṣokùnfà àti bímọ lọ́dọ̀ obìnrin.
Olóyìnbo ń pè menopause.
Màmá wa, kó tẹ̀ tó di pé a tún máa lọ sí ibi ọ̀rọ̀ tá a fẹ́ sọ gangan gangan, tí ẹ ti wà nídìí iṣẹ́ ètò ìlera yìí lọ́dọ̀ obìnrin o, lọ́dọ̀ ọkùnrin, ó ti tó bí ọdún mélòó?
Yes. Ó tó 35 years.
Jesus.
1988 la ti ń ṣiṣẹ́.
Kai, 30 ọdún ó lé.
Ó ti lé.
Ó ti lé.
Ẹni ń pẹnu dé.
1988.
Panudé, panudé. Eṣinṣin
Láti wà nídìí iṣẹ́ yẹn.
30 ọdún ó lé.
Olúwa ṣeun.
Yes.
Nǹkan tó ń pè ní ìrírí gangan nìyẹn.
Bẹ́ẹ̀ ni, experience.
Àwọn olóyìnbo dẹ̀ máa ń sọ pé experience
Experience is the best teacher. Ìrírí làgbà.
Ẹ ọ, ìdí tí mi ti ẹ̀ ṣe bèèrè ọ̀rọ̀ yìí lọ́wọ́ màmá wa ni pé ẹ ti mọ̀ pé lórí ètò ìjíròrò òwúrọ̀, a ní pé àwọn èèyàn tí wọ́n ò ní ìmọ̀ nípa nǹkan kan pé kí wọ́n wá máa sọ.
Bẹ́ẹ̀ni.
Torí tẹ bá dé ibòmíì, àwọn ṣìngín-ṣìngín, wọ́n á kóra wọn jọ sórí ìjókòó, wọ́n á láwọn ń ṣètò ìgbéyàwó. Ìrírí wo lo ní?
Wọ́n ti ní.
Kálukú á máa fọ́n tọ́.
A kàn máa
Kálukú á máa lanu, wọ́n á máa pàdé.
Theory àti fíìmù tán wò àti tán kà nínú ìwé R&B.
àti fíìmù ẹ ṣe Ẹ̀hẹn, wọ́n á máa sọ àwọn nǹkan tí ò ní, àwọn wo gan ló fẹ́ jókòó lọ fẹ́ gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ìyá wa, Ọlọ́run á túbọ̀ máa bá wa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí.
Àmín. Àmín.
Kí lẹ̀yin ṣe bára yín nídìí iṣẹ́ tẹ̀ ń ṣe?
Nígbà tí mo parí ilé ẹ̀kọ́ girama, mo ní oore ọ̀fẹ́ láti lọ sí ilé ẹ̀kọ́ṣẹ́ nọ́ọ̀sì ìjọba ní bàtà sì jẹ́ ọmọ kékeré, ṣùgbọ́n nọ́ọ̀sì ìjọba ò tí ì di tí gbogbo èèyàn fẹ́ ṣe
Yes, ma.
Fẹ́ ṣe Nísìnyí nígbà yẹn.
nísìnyí. Nígbà yẹn ó lágbára díẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, mo tún wá lọ sí ti agbẹ̀bí, midwifery. Kó tó di pé wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ káàkiri. A ti ṣe àwọn oríṣiríṣi ẹ̀kọ́ ní ìdánilẹ́kọ̀ọ́ káàkiri káàkiri kó tó di ìgbà 1993 ni mo wá bẹ̀rẹ̀ clinic tèmi tá a ti ń gbẹ̀bí, tá a ti ń ṣe tọ́jú àwọn èèyàn lóríṣiríṣi.
Tí yín gangan.
Ṣùgbọ́n nígbà tí iṣẹ́ yẹn wá pọ̀ dójú ẹ̀, tí a rí pé ẹ̀mí ò fẹ́ gbé mọ́, mo wá ń yọ àwọn kan kúrò díẹ̀díẹ̀, ló fi di pé àwa kú fi àbọ̀ sórí ti ká máa tọ́jú àwọn tó ń wojú
Fẹ́ gbé mọ́.
Wojú
Olúwa.
Ọlọ́run.
A sì ń tọ́jú àwọn èèyàn náà, ṣùgbọ́n àkọ́bí ara sí ti bímọ àti gbogbo yẹn púpọ̀ mọ́.
Tí wọ́n bá kàn ti fẹ́ wojú
Tó bá ń wojú Ọlọ́run.
Àwọn ní major work.
Tí wọ́n bá dẹ̀ ti gba ìdáláre wọn báyìí, ìyanu ti ṣẹlẹ̀ báyìí, ẹ ti rọra mú wọn sí ẹ̀gbẹ́ kan pé ó yá,
Ìyanu ń ṣẹlẹ̀. Ìyanu ṣẹlẹ̀. Yes,
Àwọn tó tún kú o, àwọn tó nílò àìsàn, tó nílò ìwòsàn.
àwọn tó tún kú dà. Ìwòsàn.
Àwọn yẹn gangan ni Bíbélì gan ló ń lára dá.
Ìyẹn làwọn òyìnbó máa sọ pé "Who is next in line?"
Àbí o, ló tún kàn báyìí tá a máa gbájú mọ́.
Ta ló tún kù? Ó dà bẹ́ẹ̀. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ sí i.
Àmín mà.
Tá a bá ń sọ̀rọ̀ nípa menopause, kí gangan la tiẹ̀ ń pè bẹ́ẹ̀? Ká bẹ̀rẹ̀ láti bẹ̀.
Menopause, òun ni à ń pè ní ìdádúró obìnrin lórí àwọn nǹkan tó ń jẹ́ kí wọ́n bímọ, bẹ́ẹ̀ ṣe kọ́kọ́ pè lẹ́ẹ̀kan yẹn. Torí pé àárín nǹkan oṣù nìkan kọ́ ni menopause. Ọmọdé gan lè dúró ní nǹkan oṣù tó jẹ́ pé hormones ẹ̀ ló dàrú, àwọn nǹkan tí àwọn èròjà tó ń jẹ́ kí ilé ẹyin kó gbé ẹ̀jẹ̀ jáde ló ní wàhálà.
Kan oṣù.
A lè pè yẹn ní menopause.
Bẹ́ẹ̀ ni.
Torí ẹ̀ láti sọ pé torí pé obìnrin ò rí nǹkan oṣù ni ó nílò menopause. Ìdádúró yẹn tá à ń pè ní menopause, ó bá ọjọ́ orí mu. Ìwádìí wa ti fi lé wa pé tó bá di pé obìnrin dé àwọn ọjọ́ orí kan, láti bí 40 ọdún sókè ló lè ṣẹlẹ̀.
40.
40.
Yes. Ṣùgbọ́n ní àwọn ìlú mìíràn, tá a bá bẹ̀rẹ̀ sí ní sọ ìdí tó fà á, máa sọ ìdí tó lè fa. Àwọn ìlú mìíràn wà bí àwọn òyìnbó nísìn, àwọn mìíràn ń bẹ̀rẹ̀ menopause wọn láti 35. Torí ẹ̀ la sọ pé it's race, race to race. Àwọn dúdú, ọ̀pọ̀lọpọ̀ dúdú, ó máa ń tó bí 15, 18, 20 above kẹ́lómi tó bẹ̀rẹ̀ sí ní rí Nǹkan oṣù.
menstruation. Nǹkan oṣù ẹ̀.
Àwọn tó bá pẹ́ kán tó rí nǹkan oṣù, wọ́n lè má tètè wọ menopause.
Wọ Menopause.
Mo fẹ́ káwọn òye yẹn yé wa. Kí là ń pè, kí ni ó ń fa menopause? Ọjọ́ orí tó ń ga, ìkíní.
Ọjọ́ orí.
Hormones tí ò tó fẹ́ dàrú, ó lè fa lára obìnrin mìíràn. Then ìgbà mìíràn, bí mo ṣe kọ́ sọ síwájú, tẹ́lẹ̀ báyìí tètè bímọ, ó lè tètè wọ menopause. Irú ẹlòmíì tó wáyé pé ó ti bímọ, bí ó ti parí ọmọ bí ọdún 22. Mo ti ráwọn, mo ní ẹnìkan tó yẹ pé ó ti bẹ̀rẹ̀ sí bímọ láti ọdún 17, 17, 18, 19, 20, ó ti bímọ tán, tó máa tó bíi 35, ẹ mọ̀ pé kò bímọ mọ́, gbogbo ilé ọmọ ti bẹ̀rẹ̀ sí ní dára sinmi sára.
Ó ti ń sinmi.
Irú àwọn yẹn lè tètè wọ menopause. Ṣùgbọ́n àmíràn tó yẹ pé àtàwọn pẹ́ kán tó rí nǹkan oṣù àbí tán pẹ́ kán tó bẹ̀rẹ̀ sí ní bímọ,
Ṣùgbọ́n àwọn tó sì ń ṣiṣẹ́
Bímọ.
Menopause wọ́n lè pẹ́ síwájú díẹ̀ sí. Fún àpẹẹrẹ, irú ẹbí tèmi ti wá ń sìn, àwa máa ń pẹ́ díẹ̀. Àwọn ọmọbìnrin tèmi bí gan, àwọn wọ ilé ẹ̀kọ́ gíga, yunifásitì kán tó máa
Tó bẹ̀rẹ̀ nǹkan
menstruation.
Èmi bẹ̀rẹ̀ ní ọdún 18. Mo dẹ̀ ṣe nǹkan oṣù wọ ọdún 54, 54.
18.
54 years.
Ṣùgbọ́n àwọn kan 45 wọ́n ti wọ menopause.
Ti wọ menopause.
Ṣe pé Ọlọ́run ò dá wa bákan náà.
Ọlọ́run ò dá wa bákan
Then family to family náà, ó máa ń fà. Àwọn ẹbí kan
That means that means pé ó wà ó máa ń wà hereditary.
a ní ẹbí.
Ó máa ń jogún.
Irú àwọn mìíràn tó yẹ pé ẹlòmíràn ní bí ilẹ̀ èèyàn dúdú gan, ọdún 10 wọ́n ti bẹ̀rẹ̀ sí ní rí nǹkan oṣù.
Ṣe nǹkan oṣù.
Òótọ́ ni àwọn ọmọ
Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ kéékèèké.
Ó lè ká tètè wọ Bóyá nǹkan táwọn ẹ̀dẹ̀, nǹkan táwọn mìíràn tún ń jẹ, ó lè yẹ ká tètè wọ menopause.
Kéékèèké sí.
Àwọn míì tí ò bá róúnjẹ gidi jẹ, tí ẹ̀jẹ̀ wọn ò tó déédéé, tí gbogbo iye tó yẹ kó supply ilé ẹyin gan ò supply ilé ẹyin, àwọn á tètè tètè ṣe, wọ́n á tètè, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tètè darúgbó.
Àwa ṣe.
Tẹ bá rò lòmíràn, obìnrin mìíràn sí kó tó pé 40 ọdún, ó ti di apẹ̀rẹ̀, ó ti di arúgbó gidi.
Ẹgẹẹgẹ.
Ìyẹn ni pé kíní yẹn gan ní ohun tó ń ṣe lára.
Ó ní nǹkan tó ń ṣe lára.
A sì máa sọ̀rọ̀ dé gbogbo àdúgbò ibẹ̀ yẹn. Ó túmọ̀ sí pé nǹkan tí à ń pè ní kí nǹkan oṣù kó tètè dúró, kó dúró, àbí àwọn nǹkan tó ń mú kí obìnrin bímọ kó tètè dúró, òun náà ọjọ́ orí ó pẹ̀lú ẹ̀.
Ọjọ́ orí Hormones tí ó tó dàrú, hormonal imbalance.
Àwọn hormonal imbalance náà ó ń cause ẹ̀. Àwọn nǹkan tá à ń jẹ, àwọn yẹn náà ń fà á.
Àní ìdẹ́ ìlú dé ìlú, bí òyìnbó sí dúdú.
Ìlú dé ìlú. Bí àwọn òyìnbó nísìnyí bẹ́ẹ̀ ṣe sọ fún wa, àwọn máa ń tètè bẹ̀rẹ̀ nǹkan oṣù. Ó dẹ̀ ṣe é ṣe fún wọn kán tètè parí.
Parí ẹ̀ náà.
Bóyá torí ẹ̀ ni wọ́n ṣe máa ń sọ pé kí obìnrin tètè bímọ, ó tẹ́ wọn lọ́rùn.
Ó tiẹ̀ dáa gan tóbìnrin bá tètè bímọ bí, ó dáa gan. Ìgbà tó dáa fóbìnrin jù láti bí ọmọ ọdún 22 dé 30 ọdún, téèyàn bá rí oore ọ̀fẹ́, ó dáa kó tètè bí ọmọ. Torí gbà mìíràn, tètè bímọ gan ló máa ń jẹ́ káwọn ìju yẹn ráyè wọlé. Ìgbà yẹn hormones máa ń dàrú tí gbogbo ẹ̀ máa ń ráyè. Téèyàn bá rí oore ọ̀fẹ́ gẹ́gẹ́ bí obìnrin tó tètè kàwé tán, kò sí tó burú kó tètè lọ́kọ kó tó bí ọdún 25 kó ti bẹ̀rẹ̀ sí ní bímọ.
Lọlé ọkọ.
Ọdún 25, 25.
Yeah, 25.
Tó bá máa fi pé 30, kó ti parí ọmọ
30 ọdún sí 35 kó ti parí ọmọ.
Àwọn sì gan tẹ̀ dúró mọ̀ tó wá ti lọlé ọkọ ní 21 years, 22 years, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bímọ.
bíbí.
Tẹ bá rí àwọn ìyá wa láyé àtijọ́, ọ̀pọ̀lọpọ̀ wọn ti tètè bímọ.
Grandma ti wọlé at 45.
Wọ́n máa ń sórí ẹni pé ìjù pọ̀ láàárín wọn o.
Bẹ́ẹ̀ni.
Ìju ò pọ̀ láàárín àwọn ìyá wa.
Pẹ̀lú tán tún jẹ náà ní oko, gbogbo oríṣiríṣi tán jẹ ní oko kò jẹ́ kí ìjú pọ̀ láàárín wọn.
Wọ́n á jẹ ewébẹ̀ fresh, natural, Gbogbo ẹ̀ ni wọ́n ń jẹ, ṣùgbọ́n nísìnyí chemical làwa ń kó jẹra yìí.
Natural things.
Preservative.
Ó dáa. Ìyá wa, tá a bá wá ń sọ̀rọ̀ nípa menopause, menopausal syndrome, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ báyìí, ẹ ti ń jẹ́ kó máa yé wa wípé ọjọ́ orí ó ń fà á, hormonal imbalance ń fà á.
Yes, ma.
Irú hormonal imbalance yẹn, bí ọmọ 35 tí ó dẹ̀ jẹ́ pé hormonal imbalance ló fà á, tó lọ sí ẹ̀jẹ̀, ṣé kò wá lè fa àìsàn sí irú àgọ́ ara yẹn tí a kàn máa wò pé àmọ́ ti wọ menopause ni?
síbẹ̀,
Menopause.
Bẹ́ẹ̀ dẹ̀ rèé, kò kí ń ṣe menopause tá a bá wa lọ.
Àìsàn ni.
Àìsàn ni.
Tí wọ́n bá lọ sílé ìwòsàn tí ó mọ̀ nípa ẹ̀, tán lọ rí àwọn tó mọ̀ nípa ẹ̀, a máa ní kán lọ ṣe àyẹ̀wò kan, a máa ṣe hormonal test fún wọn. A fi wo ilé tí ó ní wàhálà nínú àwọn hormones yẹn.
Nínú àwọn Hormones.
Àwọn hormones yẹn, mi máa bá yẹn máa sọ ní Yorùbá.
Ẹ máa sọ lóyìnbó.
Bíi prolactin, luteinizing hormone, follicle stimulating hormone, progesterone or estrogen. At times a máa ní kán ṣe thyroxine test náà nínú ẹ̀jẹ̀ tán bá gbà jáde lára wọn. A fi mọ eléyìí tó ga jù àbí eléyìí tó lọlẹ̀ jù.
Lọlẹ̀.
Tá a bá ti rí eléyìí tó lọlẹ̀ àbí eléyìí tó ga jù, nǹkan tá a máa ṣe ni pé àwa fi oògùn tó yẹ kó ṣe kó gbé kó rẹ́gí, àwa fún wọn. Àìrí pọ́n bẹ̀rẹ̀ sí, a máa bẹ̀rẹ̀ sí ní rí menstruation.
Wọ́n á wá bẹ̀rẹ̀
Irú àwọn yẹn ńgbà míì, ó ti máa ń jẹ́ ká má rí ọmọ bí. Ó ti máa ń fa àìrọ́mọ bí fẹ́lòmíràn. Tá a bá ti lè correct hormonal imbalance yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní bímọ.
Ló ń bí wọn nìyẹn. Àìmọ̀kànmọ̀kàn ló ń pa ọ̀pọ̀lọpọ̀ ènìyàn dànù. Àìmọ̀kànmọ̀kàn. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin míì tó jẹ́ pé bóyá tá a bá fẹ́ mú lọ sílànà gbàgbọ́, wọ́n lè ní Ọlọ́run ṣe nínú. Ká tiẹ̀ sọ pé ká lọ wo bóyá bíi ìtàn Sarah. Sarah bímọ ní 60 kọ́ nìyẹn, 60.
Irọ́ o, 90.
No. 90.
Ṣé irú àwọn nǹkan báyẹn ṣì wà? Ká tiẹ̀ má sọ pé 90 lásìkò tàwa yìí, bóyá èmi sì réyàn tó bímọ at 60 láyé tá a wà yìí.
60, 50.
50 plus, tó dẹ̀ jẹ́ pé bóyá wọn ò ṣe nǹkan oṣù.
Wọ́n ti wọ menopause.
Ẹ̀hẹ́n, kò ń ṣe pé bóyá wọ́n ṣe IVF àbí nǹkan kan tí wọ́n dẹ̀ lóyún, wọn ò dẹ̀ ṣe nǹkan oṣù, wọ́n dẹ̀ bímọ.
Ìbéèrè yín ni pé ṣó lè ṣẹlẹ̀?
Ṣé ṣó lè ṣẹlẹ̀?
Ah.
Àbí àwọn ìdí wo ló fi ń ṣẹlẹ̀ bó ṣe ń ṣẹlẹ̀ yẹn?
Yes, ó lè ṣẹlẹ̀. Kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Ọlọ́run ló ní ìṣẹ̀dá gbogbo wa. Ah, bọ́lọ́run ṣe wà lókè, gbogbo tá a rò pé ó lè ṣe é ṣe, ó ṣe é ṣe fọ́lọ́run. Nísìnyí ẹ lè rẹni tó wọ, èmi gan ti manage àwọn kan rí ní clinic àti lé ní 50. Tó yẹ pé gẹ́gẹ́ bí oní, mo fi òwe oní medical gbé.
60 plus.
Initially, let me sorry to
Ó dà bẹ́ẹ̀.
Ẹ máa
Initially, èmi ò kọ́kọ́ fẹ́ dáwọ́ sí torí ọjọ́ orí ti pọ̀ fún Mo kàn ní ẹja lo kíní àwọn eléyìí lò fún arábìnrin, ó sì bá lára mu, ó bímọ.
Dáwọ́ sí iṣẹ́, torí ọjọ́ orí ti pọ̀.
Ṣùgbọ́n bí ẹ ṣe sọ nípa ti Ọlọ́run yẹn, ó ṣeé ṣe o.
Àwọn mìíràn tí wọ́n menopause, even ordinary menopause tẹ́lẹ̀, ẹlòmíì lè lóyún pẹ̀lú ẹ̀. Tó yẹ pé àárín climacteric, menopause ò déédéé bẹ̀rẹ̀ gbì. A kọ́ bẹ̀rẹ̀ bíi pé kóbìnrin má rí nǹkan oṣù lóṣù yìí, kó má rí, ó bò bá tó bí oṣù 3 á tún rí. Tó bá máa ń gbà mí, á tún ya gbùrù. Ara àwọn symptoms nìyẹn. So time yẹn tí ara bá tún sílẹ̀ díẹ̀, oyún lè dédé sá wọlé. Torí ẹ̀ la ṣe máa ń ní kán rí pé ó tó bí ọdún 1 sí 2 tí wọ́n rí nǹkan oṣù mọ́ kán tó stop family planning. Ṣé mo tún jí kan jáde fún yín bẹ́ẹ̀? Téèyàn bá pé menopause sáré dé lẹ́yìn wá wà nǹkan tó ń lò fún nǹkan family planning wá sáré stop ẹ̀.
Wá stop ẹ̀.
Lé lórí.
Kéèyàn má sáré sinmi o, kó jẹ́ kí nígbà kan ọdún kan la máa ń fi ṣe pé àkéèyàn kan dúró fún ọdún, nísìnyí ọdún 2 àmọ́ ní kan dúró dà torí ntẹ́ béèrè yìí. Àwọn mìíràn gan ti wọ menopause tí Ọlọ́run lè dédé tún yà wọ́n lẹ́nu. Mo ti rí ìyá tó lọ tọ́ ọmọ, tó lọ bá ọmọ tọ́ ọmọ rí, tí òun àtọkọ ẹ̀ dẹ̀ sọ pé ajá lọ kí ọmọ wa, ká tó wí bàbá àti ìyá wọ́n tún lóyún gbọ́ bẹ́ẹ̀.
Wọ́n ti kọlura wọn.
Káì káì.
Kò sí tí ò lè
Ọmọ bọ̀ wálé.
Ee, ó ga
So téèyàn bá tí menopause bá dé, kéèyàn rí i pé ara balẹ̀ dáadáa kó tó bí ọdún 1 sí 2 tí nǹkan oṣù wá mọ́, kó tó yọ nǹkan tó fi ń
Tó fi ń ṣe pé ká má bímọ.
Mọ́mọ́ tẹ́lẹ̀.
Ẹ ṣeun ìyá wa, ẹ ṣeun, ẹ kú àtótónu látàárọ̀. Afẹ́jọ́kè lọ́hùn yẹn pé kí n kẹ́ tiẹ̀ sinmi díẹ̀ látìgbà tẹ́ ti dé náà láti ń lọ yín fún àti ẹ jẹ́ kẹ́ sinmi ìṣẹ́jú kan. Ṣé ó ní orin kan tẹ́ fẹ́ràn, tẹ́ fẹ́ ká lọ wò ká fi fẹsẹ̀ rajó ńlé? Orin tó bá ti wù yín.
Abẹ́ kì í gbọ́rin.
A máa ń gbórin.
Orin èwo lẹ fẹ́ ká lọ bá yín?
Tí ó jẹ́ pé olórin tí mo mọ̀.
Ẹ tẹ́ ó ní orin tẹ́ bá ẹ bá máa mọ̀.
Mo like orin Tọ́pẹ́ Àlàbí.
Orin Tọ́pẹ́ Àlàbí.
Mo dẹ̀ like orin Láyínká Aláṣeyọrí náà.
Èwo nínú? Ẹ̀hẹ́, èwo lẹ wá fẹ́ ká mú nínú wọn náà báyìí ká fi lọ fẹsẹ̀ rajó? Èwo ni ká mú? Ká mú Tọ́pẹ́ Àlàbí. Tọ́pẹ́ Àlàbí lẹ kọ́kọ́ dárúkọ.
Yes.
Kí ni orin wo èyí tó bá ti wù wá?
Eléyìí tó bá ti wù yín.
Ó dà, ìyá wa ní ká lọ fi ẹ̀rìn Tọ́pẹ́ Àlàbí kan tó bá dà ká fi fẹsẹ̀ rajó lé. Tí a bá padà dé, ká máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ má gbàgbé, à ń sọ̀rọ̀ nípa menopause, eléyìí tí a lè pè ní ìdádúró àwọn nǹkan tó máa ń jẹ́ kí obìnrin rí ọmọ bí nínú àgọ́ ara obìnrin. À ń sọ̀rọ̀ nípa ẹ̀ lọ́jọ́ títí ní lórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ẹ o, mo ti sọ fún wa nígbà tá a bẹ̀rẹ̀ ètò lénìí wípé ìdánilẹ́kọ̀ọ́ gàlọ́.
Ìdánilẹ́kọ̀ọ́ gidi.
Ẹ mo ní
tá a sanwó fún.
Òun ní tọjọ́ ti tèní. Inú mi dẹ̀ dùn náà pé ẹ̀yin náà ẹ̀ ń bá wa fi ọkàn ẹ̀ ń bá a bọ̀. Màmá wa tí wọ́n ń dá wa lẹ́kọ̀ọ́ nípa menopause, wọ́n sì wà lórí ìkàlẹ̀ lénìí, wọ́n sì wà ní digbí. Ìyá wa, ẹ kú kalẹ̀ lórí ètò.
Yes, ẹ ṣé mà.
Bẹ́ẹ̀ dẹ́rẹ́ lẹ́yìn ẹjọ́ ẹgẹ́ tèmi gan náà sì wà lẹ́gbẹ̀ẹ́ màmá wa.
Àjọ wa ni o.
Ayọ̀ àti Ọlá.
Ọlá àti Ayọ̀.
Ẹ lájọ wà lórí ètò lóore ní. Ìyá wa, kó tó di pé a lọ sí ilé agbára, ẹ̀ ń sọ àwọn nǹkan tó ń ṣokùnfà menopause fún wa. Ní báyìí, bóyá ká lọ sí apá kí ni àwọn àmì tí obìnrin máa rí tó bá ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní wọ menopause.
Àmì kíní ni pé kí nǹkan oṣù wọn kó má wà. Ṣùgbọ́n ní ìbẹ̀rẹ̀ àkọ́kọ́ wá, ó lè wá lóṣù, kó má tún wá ní oṣù bíi 2 àbí 3. Tó bá yá tún wá, tó bá tún máa wá wá nígbà míì, ó lè wá gbúrú nígbà mìíràn. Then ìgbà mìíràn àwọn kan bí omi kan lè máa jáde lójú ara obìnrin. Ìgbà mìíràn orí lè máa fọ́ wọn, ó lè dédé máa rẹ̀ wọ́n. Ara lè máa dédé kan wọ́n. Ẹ rí pé obìnrin tó ń bá yín ṣeré ń sìn, ìwé àìdíkà dédé yí padà. Ẹ máa wò pé kí ló ṣe ìyá yìí? Menopause ti dé. Wọ́n dẹ̀ lè máa làágùn tó mi máa dà lára wọn gbúrúgbúrú. Àwọn oríṣiríṣi àmì ló pọ̀ tí obìnrin máa ń rí. Then a máa ń, eléyìí tí a máa ń pè ní hot flush lélẹ́yìí tí mo ní omi máa ń dà ní ara wọn yẹn. Then ìgbà mìíràn ẹlòmíì máa ń feel drowsy, á dà pé òyì ń kọ́ wọn. Ìgbà mìíràn ní àkọ́kọ́ gbẹ ẹlòmíràn máa rò pé bí ibà, á dà pé wọ́n ní bí ibà bí ibà, wọ́n máa sick lénìí, sick lọ́la, nǹkan á máa, then ẹlòmíì máa feel nauseated bí ẹni pé kí ọkàn máa rìn wọ́n, bí ẹni pé èèyàn lóyún. Gbogbo àwọn àmì oríṣiríṣi yẹn. Then nígbà ìbálò, Ọkàn wọn ò ní fẹ́ máa súnmọ́ ọkọ wọn.
Fà sí ìbálòpọ̀.
Ọkàn wọn, torí hormones tó ń jẹ́ kí ara máa le pé kéèyàn fẹ́ súnmọ́ ọkùnrin, agbára ẹ̀ ti ń lọlẹ̀.
Ti ń daṣẹ́lẹ̀.
Agbára ẹ̀ ti ń lọlẹ̀.
Aṣọ máa ń rẹ kínní
Ó máa ń rẹ ara ẹ̀ ti máa, torí ẹ̀ àkókò ẹ̀dẹ̀ ìgbà míì tí wọ́n bá ní ìbáṣepọ̀, a máa ń pè kíní kan ní friction. Kíní ọkùnrin kò ní lè wọlé ní bó ṣe máa ń wọlé tẹ́lẹ̀ tẹ́lẹ̀, torí bẹ́ẹ̀ ti ń di pa díẹ̀ díẹ̀.
A máa ní ìdádúró.
Hormones tó máa ń jẹ́ kó fẹ̀, tó máa ń jẹ́ kó ráyè lanu wẹ́rẹ́wẹ́rẹ́ tẹ́lẹ̀, ó ti ń lọ àgbà, so ó máa ń dín kọ̀ọ̀kan ọkùnrin tó wọlé sí wọn lára.
Lanu wẹ́rẹ́. Wọ́n máa tilẹ̀kùn mọ́ onílé.
So wọ́n máa fẹ́ ní pain, a máa ní ìnira díẹ̀ díẹ̀. Ìnira yẹn kò wá ní fẹ́ jẹ́ kán súnmọ́ ọkọ wọn.
Ọmọ.
Àwa máa ń gba àwọn ọmọ, àwọn obìnrin ní ìyànjú ní àkókò yìí pé káwọn máa farabalẹ̀ dáadáa fún ọkọ wọn, ká má torí ẹ̀ máa kanra mọ́ ọkọ wọn tó wá di àkókò ìlòpọ̀, torí àwọn ọkùnrin yẹn, ìgbà tẹ̀yìn ń fẹ́ mọ menopause yẹn náà, wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́.
Hey, gẹ̀ǹgẹ̀.
Ọkùnrin tó Ọlọ́run kárí o.
Ọlọ́run gan kárí ṣá.
Ọwọ́ 80 years, ọkùnrin mìíràn sì active o.
Ah, ó bá tán.
Àgàgà African men ó làwọn òyìnbó ṣe máa ń lé wọn kiri o.
Ìyẹn àwọn òyìnbó lóbìnrin.
Torí ẹ̀. Ẹ àwọn obìnrin lóbìnrin, àwọn òyìnbó obìnrin máa ń lé wọn kiri torí ẹ mọ̀ pé dúdú agbára Agbára pọ̀.
Pé action pọ̀, agbára pọ̀.
Then àwọn obìnrin máa ń ní oore ọ̀fẹ́ láti fẹ́ máa sanra sára, weight gain, a máa fẹ́ sanra díẹ̀ díẹ̀ because something metabolism is reduced. Àwọn èròjà yẹn máa ń jẹ́ kí oúnjẹ wa ti digest ṣe gbẹ tẹ́lẹ̀, ṣùgbọ́n nísìngbà tí àwọn agbára yẹn ti ń lọlẹ̀, oúnjẹ gan ní so àwa jà kékeré kò máa tóbi, kí obìnrin máa fẹ̀ sí ara. Torí ẹ̀ ní àkókò yìí, àwọn kan wà tí máa kọ́ yín tá a bá débi treatment fún.
Ibẹ̀ náà láti ẹ̀ wá ń lọ náà báyìí. Àwọn nǹkan a ti ń fara A ti ń tẹ̀lé àwọn nǹkan, àwọn àmì tí obìnrin máa ń rí bóyá wọ́n ti fẹ́ wọ menopause àbí wọ́n ṣẹ̀ṣẹ̀ wọ̀.
tá a máa ní ìdá ti ṣe.
Àwọn náà ni màmá wa ti ń ṣàlàyé fún wa. Ìbéèrè eléyìí tèmi tí ẹ̀ wá ń lọ, òun náà lẹ ti ń mẹ́nu dé yẹn, wípé tí obìnrin bá ti wá wọ menopause yìí, tó ti bẹ̀rẹ̀ sí ní rí àwọn àmì, kí ni àwọn nǹkan tí wọ́n lè máa ṣe tó máa mú ara wọn tún bọ̀ sípò padà bí ẹni pé wọ́n sì tún jẹ́ ọmọ tuntun, tàbí bí ẹni pé nǹkan oṣù wọn kò tíì dúró?
Number àkọ́kọ́ tí màá sọ ni pé ní àkókò tó bá yẹ kóbìnrin ó sinmi, kí wọ́n sinmi. Wàhálà gbọ́dọ̀ pọ̀jù fóbìnrin.
Amájòyè iṣẹ́ lago ń ṣe kú.
Wàhálà, stress, ó máa ń jẹ́ kóbìnrin gẹ́gẹ́ tètè wọ menopause. Tẹ́lómi ti já lọ lámbá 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 tí ò sinmi rárá. Tó bá tó àkókò kéèyàn sinmi, rest ó wà lára treatment ẹ̀, sinmi. Then kéèyàn ṣe exercise nígbà tó bá yẹ kí exercise, kó rìn jáde, kó gbatẹ́gùn, kó yẹn kò ní jẹ́ kí ó gbára èèyàn sinmi sára nígbà tó bá wọ menopause. Then oúnjẹ táyàn ń jẹ, kí ewé, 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 ẹ rí i pé mo sọ lẹ́ẹ̀mẹ́ta.
Ewé.
Ewé, vegetables, fruits kó pọ̀.
Kó pọ̀ nínú.
Bíi eléyìí tá à ń pè ní cucumber, carrot, watermelon, àwọn ewé, àwọn cabbage, àwọn yẹn kò jẹ́ kóbìnrin ní cancer, torí obìnrin ní tendency àti ní cancer náà àwọn stages yìí.
Cabbage.
Yẹn ni pé cancer ti pọ̀, jẹjẹrẹ ó ti pọ̀, ó pọ̀, àwọn ò ní ní lórúkọ Jésù.
Àmín Èdùmàrè.
Ẹni pé ó ti pọ̀ ní àárín àwọn obìnrin. Time tí hormones bá ṣe ń tó ń lọlẹ̀, tó ń wá sókè, ìgbà yẹn ní cancer máa ń fẹ́ wọlé jù. Ṣe ni pé cancer pọ̀ lára àwọn ọmọbìnrin kéékèèké?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, nígbà obìnrin bá ń dàgbà, torí ẹ̀ mo ní láti fi eléyìí, ìwádìí ti sọ jẹ́ kó yé wa pé àwọn mìíràn fẹ́ máa ń develop cancer period.
Tó dàgbà.
Torí ẹ̀ ká jẹ́ kí ewé pọ̀, á lè neutralize àwọn kìíní ẹ̀ lára. Àwọn omi tẹ̀ wá jẹ́ ara àwọn oúnjẹ tá a gbọ́dọ̀ tó oúnjẹ, ẹni pé mo sọ pé omi ká sọ omi di oúnjẹ.
Tá gbọ́dọ̀ yàn láàyò.
Oúnjẹ.
Ká máa mu omi gan, omi.
Ká sọ di kòríkòsùn.
Omi. Torí ìlágùn tá ń là pẹ̀lú pé menopause dé yẹn, tẹ́ ẹ bá ní tó ń ṣe làágùn menopause, omi yẹn máa dà lórí, torí èmi náà experience yẹn nígbà tí mo dé ṣe, omi yẹn máa dàbí ẹni pé ń domi sí yẹn lára báyìí ni. Omi yẹn ṣe ń jáde yẹn, ẹ gbọ́dọ̀ máa mu omi láti dá omi ara yẹn padà, kí èèyàn má tètè, kí ara yẹn má bàa tètè hun jọ, kéèyàn má tètè hun jọ, kó má jẹ́ ọmọ 50 years ká rò pé ọmọ 70 years.
Yẹn padà.
So omi jẹ́ dandan, oúnjẹ dẹ̀ da, ká dẹ̀ máa rest, ká dẹ̀ máa ṣe exercise, ká dẹ̀ máa súnmọ́ ọkọ. Ó yẹ, torí tẹ́lẹ̀ bá ti ọmọ menopause bá ti rí pé ara kara díẹ̀ tí ibẹ̀ yẹn fẹ́ tight díẹ̀, torí ẹ̀ mú kọ́ wọn kán máa lo Vaseline. Wọ́n lè fi nǹkan Vaseline pa orí nǹkan ọkọ kan tó ṣe nǹkan, tàbí nǹkan tá ń pè ní KY gel. Ọ̀ tẹ́ Yorùbá rí yẹn rárá, bó ṣe ò rí o lè bá fi pa kó lè wọlé kíákíá, kẹ́ má ti ọkọ jáde, torí tó ká ọkùnrin lára jù tó
Káyé lè gbà wọ́n.
Ẹ jẹ́ kémi wá bẹ̀rẹ̀ lé ìyá wa, ṣé irú òrí yẹn àbí Vaseline kò tún lè lọ fa àìsàn sára obìnrin nínú?
àwọn kìíní yẹn. Yes, ma'am. Irọ́, irọ́, Ṣebí tó bá kù díẹ̀ tí kíní ẹ̀ ti ran rí mọ́, tó ti dà pé ó ti ṣe tán ní ẹ̀mọ̀ kan máa fi díẹ̀ pa á, jẹ́ kó rọrùn láti wọlé.
Wọlé.
Ẹlòmíì lè fi omi lásán, omi náà lè lubricate, just something to lubricate.
Lubricate.
With love you ẹ lè ṣe nǹkan kan fúnra.
Tó máa jẹ́ Tó máa jẹ́ kí kó tètè wọlé.
kí ìbálòpọ̀ kó rọrùn fún àwọn méjèèjì.
Kọ́ má tilẹ̀kùn mọ́mọ́ onílé lójú rẹ, kọ́ má tilẹ̀kùn mọ́mọ́ onílé.
Wọ́n tiẹ̀ gbọ́dọ̀ tilẹ̀kùn mọ́mọ́ onílé o.
Ilẹ̀kùn tí ó tá bá ti pé tóbìnrin bá ti wọ menopause nsìn, wọ́n máa ṣílẹ̀kùn lẹ̀.
Wọ́n máa ṣílẹ̀kùn lẹ̀, ó máa ràn wọ́n lọ́wọ́.
Máa jọ ọmọdé sí i.
Sí i, torí kíní tó fẹ́ máa wọlé yẹn.
Ọkọ wọn kán máa lé ọkọ síta, torí ìgbà tẹ́lẹ̀ máa ń mo sọ lẹ́kẹ̀ẹ́ tẹ́ máa ń wọ menopause, tára ọkùnrin sì ń le tó wá ń kara mọ́, ìfẹ́ yẹn máa lọ
Ló máa lọ sílẹ̀.
Máa lọlẹ̀.
Pé ká jẹ́ kí ìfẹ́ yẹn.
Ìgbà yẹn gan ló yẹ kóbìnrin máa pe daddy, bó lẹ́wà, ẹ máa bọ̀ nílé, ilẹ̀ tí ń ṣú.
Sílẹ̀ yẹn, àwọn máa tó bá tiwọn lọ.
Wọ́n á bá tiwọn lọ.
Ibi tá a ti bẹ̀rẹ̀.
Torí ìgbà yẹn náà ni obìnrin mi dẹ̀ máa sọ pé ọmọ mi, ọmọ mi o, bàbá gbogbo ayé O.
Ọmọ mi lọ́kọ mi o. Ọmọ mi lọ.
Mo fẹ́ sọ fún àwọn èèyàn pé tá a bá ti rí pé àwọn ọmọ ọmọ wa bímọ, táwa tí ìyá wa lọ kí lọ tọ́jú ọmọ ọmọ tó bímọ, ká má máa pẹ́ púpọ̀ jù ká tó padà wá sílé wá tọ́jú ọkọ tiwa, torí bàbá tí ọkọ tiwa wà nílé.
Daddy wa.
Ìgbà míì tí ò bá dẹ̀ ṣe é ṣe fún wa, ẹ jẹ́ ká kú gbé bàbá náà lọ, ká jọ lọ tọ́jú wọn.
Káwulẹ̀ gbé ó bẹ́ẹ̀ ta ṣe mọ̀ wípé a ti ṣe nǹkan tó jọ báyìí lórí ètò ìjíròrò òwúrọ̀ pé ẹ̀yin màmá wa tí ẹ bá lọ bá àwọn ọmọ tọ́jú ọmọ, ká má máa pẹ́ jù.
Àkòrí yẹn rí bẹ́ẹ̀ ni, A máa pẹ́ o.
Màmá wa sì tuntun fún wa lámọ̀ràn sí pé tó bá ti jẹ́ pé a máa pẹ́, kára gbé
Daddy dání.
Lọ́wọ́, ẹ jọ lọ tọ́jú
Wọ́n dẹ̀ ti ṣe example daddy àti mummy kan náà tí wọ́n lọ kí ọmọ lọ́hùn. Wọ́n tiẹ̀ ti rò pé ìyá ti wà menopause, tó jẹ́ pé ọmọ bọ̀ wálé ni wọ́n ló bá dé.
Ló bá
Miracle ni o, torí màmá yẹn máa fẹ́ wọ 60, 59 years náà máa pé màmá.
Ṣé wọ́n wá bí ọmọ yẹn?
Ah, ah, wọ́n bí ọmọ yẹn, àwọn yẹn wá gba ọmọ yẹn sọ́dọ̀. Nígbà tó ọmọ yẹn dàgbà, wọ́n wá bá wọn tọ́. Tí màmá yẹn Àwọn wọ́n bí
Wọ́n bá wọn bí.
Wọ́n wá gbà tọ́.
Irú yẹn ló máa ń pè ní arábàbí.
Ìlú òyìnbó ganan ti lọ títọ́ ọmọ wọn. Wọ́n á kúkú jẹ́ kán bí.
Weather tó wà ní òyìnbó àti gbogbo mi ní jọjọ gan ó tó bàbá àtìyá tí ò retí ọmọ.
Alẹ́ mi ti rí ìyá tó lọ sí ìlú òyìnbó náà tó lọ bá wọn tọ́mọ, ló bá refuse àti padà wálé, bí pé wípé kí ló ṣẹlẹ̀?
Kí ló dé?
White man nìyá rí, bóyá bàbá ní African style ni bàbá máa ń lò pẹ̀lú.
Àbí bàbá ti kú?
Bàbá ò kú, ó lóun ò padà wá sí Nàìjíríà mọ́. Òyìnbó ni màmá ń fẹ́, tó máa wọ jeans, tó máa ṣe, tó máa mọ̀. Bóyá bàbá ò kì í treat màmá right. Ẹ̀ dẹ̀ mọ̀ pé àwọn òyìnbó wọ́n fẹ́ràn black. Ọmọ yẹn bá yẹ ìjà, ọmọ ìyá ní Ilé ọkọ ẹ̀ ló wà o, tó bá máa léun bọ́ta, kó lóun bọ́ta.
Ìyá ní àmànádọ́.
Á lọ bóyìnbó, á lọ
Tó bá ó lọ bóyìnbó.
Ẹ ṣeun màmá wa.
Yes,
Ẹ̀ nítorí àsìkò wa ó ń sáré, ṣùgbọ́n a ti ń kọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ lórí ọ̀rọ̀ menopause lénìí, fún àǹfààní àwọn tí bóyá wọ́n ṣẹ̀ṣẹ̀ tí wọ́n ń darapọ̀ mọ́ wa, bóyá àwọn ṣẹ̀ṣẹ̀ ṣí móhùnmáwòrán wọn sórí ètò ìjíròrò òwúrọ̀ pẹ̀lú wa lóòrè ní ọ̀rọ̀ menopause tá à ń sọ yìí, ṣó ní àwọn ká pè ní kùdìẹ̀kudiẹ tó ń ṣe fara, bóyá àwọn nǹkan tó lè pa èèyàn lára tí menopause ń ṣe fún ara obìnrin?
A sọ pé bẹ́ẹ̀ ni, nítorí pé nígbà táwọn gbogbo àwọn èròjà tí ó ń jẹ́ kí ilé ọmọ kó Kó ṣiṣẹ́ dáadáa, tí gbogbo agbára wa ń lọlẹ̀, ó máa obìnrin náà máa rẹ obìnrin náà, ara wọn ò ní gbé kánkán.
Kó sọ.
Mo ti ka gbogbo àwọn àmì tó máa ń lẹ́yìn gbogbo gbádùn àbálò, agbára ẹ̀ á máa lọ sílẹ̀, torí àwọn hormones yẹn ló máa ń jẹ́ kí obìnrin fix sexy.
fà
Bẹ́ẹ̀ tí gbogbo kíní yẹn bá ti reduce, gbogbo àwọn ìbálòpọ̀ yẹn máa lọ sílẹ̀, sọ ara wọn kùdìẹ̀kudiẹ, àti pé bóbìnrin ò bá tiẹ̀ ṣe nǹkan oṣù náà, ẹlòmí ìgbà yẹn ni kò máa bẹ̀rẹ̀ sí ní yọ síta. Kì í ṣe pé ẹ̀jẹ̀ yẹn dì o. Ní ti àwọn Yorùbá náà máa sọ pé àwọn èèyàn wa ni wọ́n rò pé ẹ̀jẹ̀ kan dì síbi kan. Tí àwọn èròjà yẹn ò bá ṣiṣẹ́ mọ́, ẹ̀jẹ̀ yẹn ò ní wà níbẹ̀.
Kò ní wà níbẹ̀.
Kì í ṣe pé ó dì pamọ́ síbi kankan, kò dì pamọ́ síbi kan. Ṣùgbọ́n nígbà yẹn ni obìnrin máa ń ní tendency àti wọ́n á máa tóbi sí Kùdìẹ̀kudiẹ náà la máa pè yẹn.
Máa sanra. Bẹ́ẹ̀ ni, disadvantages ni.
Kò dàbí ìgbà tí yẹn yẹ tí ìgbà tí gbogbo ẹ̀ yẹn Fọ tí gbogbo a rí pé ó dà, àwọn èèyàn máa ń sọ pé ó máa ń fọ̀dọ̀tí jáde tí èèyàn bá rí nǹkan oṣù ni.
Ṣé tòótọ́ ni?
Òótọ́ nítorí bí àwọn nǹkan tó lè wà nínú ilé ọmọ tí ò da, ó lè fọ́ jáde nígbà náà.
Máa fọ́ jáde.
Ṣùgbọ́n Ọlọ́run bó ṣe dá wa, ó mọ̀ pé a gbọ́dọ̀ máa ṣe lọ láíláí, torí àwọn ẹ̀jẹ̀ náà tó ń jáde náà, agbára obìnrin náà ló ń jáde.
Jáde.
Bẹ́ẹ̀ni.
Agbára obìnrin kí ẹ máa ṣe lóṣooṣù náà, iṣẹ́ ni omi àtẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ni, kò rọrùn, kò rọrùn.
Ó torí kẹ́ bá tẹ̀ àwọn tó wá ní ìju, àwọn mìíràn ṣe nǹkan oṣù fún ọjọ́ 18, ẹlòmíì ṣe ọjọ́ 10. Tẹ bá pàdé àwọn tó ní ìju tó ní agbára, Heavy flow.
Heavy flow.
So even ẹ pé oṣooṣù tó wáyé gan-an, nǹkan ló ń dà lára wa. So ó dá ńgbà mìíràn o, advantage ló tún jẹ́ ńgbà mìíràn, ó tún wà ń bẹ̀.
Tó bá ti dá.
Tó bá ti dá, kò sí pé èèyàn tó ń de nǹkan mọ́ di gbogbo lóṣooṣù.
Bẹ́ẹ̀ni, àwọn ẹlòmíì náà máa ń fẹ́ wọ́n kíkiri tí ẹ̀dẹ́ jàre káwọn lè máa
Káwọn tiẹ̀ lè sinmi.
Ṣùgbọ́n nísìnyí báyìí kò jọ èèyàn ní irú ẹ̀ báyìí àníyàn lórí àti tí máa di
Èèyàn tó ti bímọ tán nìyẹn ló máa lóun fẹ́ kí nǹkan oṣù dákẹ́.
Àwọn tó bímọ tán nìyẹn. Àwọn tó ń wojú Olúwa
Wọn ò fẹ́ rárá rárá.
Bẹ́ẹ̀ ni.
Àwọn fẹ́ kó wà.
Tí wọ́n bá tiẹ̀ gbúrò pé àbí menopause fẹ́ wá báyìí, ẹ̀rù máa bà wọ́n ni pé ṣé wàá túmọ̀ sí pé ó ti tán nìyẹn.
máa bà wọ́n ni.
Ṣùgbọ́n kò sí tọ́nà òun lè ṣe. Bó bá tiẹ̀ dúró gan-an, ó ní àwọn orí ọ̀fẹ́ tá láti dá padà. Ọ̀nà wà láti dá bẹ́ẹ̀ yẹn wọ́n 15 sí, ó lè bímọ kí ẹ má rora ẹ̀ pé.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀. Ó tiẹ̀ ní ìbéèrè kan tèmi fẹ́ béèrè nítorí àsìkò wa.
Ó yá, torí àsìkò wa.
Lẹ́yìn pé solution àjẹfọ́ asùn àṣe, ṣe mọ̀ pé àwọn medicals wọ́n sọ pé tóbìnrin bá ti wọ bóyá bí 40 ọdún, 40, ó lè máa lo àwọn ṣé multivitamins àbí kí náà, àwọn oògùn kan wà 40 40 above nǹkan kan. Ṣé àwọn oògùn kan náà lè wà tóbìnrin fún téèyàn bá ti di pé bóyá menopause ti fẹ́ wọlé, tó lè máa ṣe agbára kágbára máa sọjí, kó máa jí hormones náà?
Irú àwọn oògùn ẹ̀jẹ̀ kọ̀ọ̀kan wà. Àwọn kan wà tó yẹ pé àwọn ní natural product náà gbé wá tí a lè lò.
Tó ń gbé wá.
Ṣé mo lè dárúkọ?
Ẹ irọ́ tẹ̀ ti dá bẹ́ẹ̀.
Ó ti dá bẹ́ẹ̀.
Tẹ́ pé yẹn lè, ṣùgbọ́n eléyìí tó tó jẹ́ Eléyìí tó jẹ́ kókó ni pé ohun táwọn gan ń jẹ
Tán bá nílò láti wá rí yín, wọ́n á wá.
sínú ara
sínú iyán rẹpẹtẹ à nílò tí ẹ máa ti ń dàgbà. Ṣùgbọ́n and then another thing ni pé tẹ́bí bá ń pa wá ní ká máa jẹun. Nǹkan tí mo tún fẹ́ jù sọ sílẹ̀ kí n tó lọ nìyẹn.
Tébi bá ti ń pa wá ní ká
Tébi bá ti ń pa wá ní ká máa jẹun.
Tébi ò bá ti pa wá, ká má jẹun.
Ká máa jẹun.
Tá a bá ti ń set camera báyìí tá à ń ṣe, tébi bá ń pa wá, all stop ẹ̀, a máa jẹun.
Jẹun.
Tí ẹ bá ti ń dàgbà, kó máa jẹun ní gbogbo ìgbà kò dáa. Then kí wọ́n má tún máa jẹun late at night, kí lè má máa ṣújù kan tó máa jẹun láti bí aago 7. Ẹni tó bá ti wọ bí 45, tó bá ti wọ menopause, ká máa jẹun jọ, torí tó ń jẹ bá tí ẹ bá ti ń jẹun late at night, wọ́n ní tendency ara yẹn máa máa wúwo, ikùn máa máa tóbi, torí activities ti reduce.
Ti reduce.
Ṣùgbọ́n mo fẹ́ káwọn obìnrin kan fọkàn balẹ̀, menopause kò ń ṣe àìsàn o.
Kò ń ṣàìsàn.
Ìpele tí orí ayé yẹn bá dé ni.
tó Dé ni.
Kò ń ṣe àìsàn. Kán rest, kán exercise, kán súnmọ́ ọkọ wọn dáadáa, kán fẹ́ nífẹ̀ẹ́ ọkọ wọn, kán ṣe ojúṣe wọn. Olúwa wà pẹ̀lú
Ẹ ìyá wa, ẹ tún máa bá mi bá àwọn ọkùnrin náà sọ̀rọ̀ ní apá abẹ yẹn níbi tẹ́ ẹ sọ̀rọ̀ dé yẹn. Mi ìfẹ́ gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin náà ni wọ́n máa ń sá tó bá ti rí pé ìyàwó wọn ò ṣe nǹkan oṣù mọ́. Wọ́n á sọ pé àbá àìsàn àbí kinní kan.
Àwọn náà
Ẹ bá mi bá wọn sọ̀rọ̀ ní ìṣẹ́jú kan.
Nípa tàwọn ọkùnrin tẹ́ ẹ sọ yẹn, ṣé ẹ mọ̀ pé àwọn ọkùnrin náà ní menopause? Ṣùgbọ́n tí wọ́n yàtọ̀, àwọn ò ní àmì rẹpẹtẹ bíi ti obìnrin. Testosterone wọn nìkan ló lọlẹ̀ díẹ̀. Ìgbà yẹn nǹkan tí wọn náà lè agbẹ́ lè máa reduce, kò ní máa le koko ńgbà mìíràn. Torí ẹ̀ la máa darí ẹ̀ la máa ní pé irú ẹni tó lè ṣe bí ẹ̀mẹ́ta ńgbà tó jọ, ó lè jẹ́ bí ẹ̀kan ní ìrà.
Alágbà tí ń dé.
Àgbà tí ń Nǹkan tá a kàn máa sọ ni pé ká máa jẹ nǹkan tó dùn mìrìnmìrìn púpọ̀ mọ́, tó lè fa jẹ̀díjẹ̀dí púpọ̀ fún wọn.
Àgbà ti dé.
Bẹ́ẹ̀ lobìnrin náà, ṣúgà gbọ́dọ̀ pọ̀jù fún obìnrin, bẹ́ẹ̀ ni yóò dẹ̀ gbọ́dọ̀ pọ̀jù kí ìfúnpá wọn máa Ga.
ga.
Torí ẹ̀ nípa ìbéèrè tẹ́ tún sọ yẹn, kí n padà sórí ẹ̀ pé àìsàn tí wà lára obìnrin, irọ́ o. Ìgbà yẹn gan lẹ́sẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbádùn ìyàwó yín dáadáa, torí kò ní máa ṣe nǹkan oṣù ara ẹ̀ mọ́.
Àbí kò ní sásìkò.
Ṣùgbọ́n máa wá àdúrà kóbìnrin kan máa tọ́jú ibi ibẹ̀ yẹn dáadáa. Àwọn obìnrin mìíràn, wọ́n lè lo pátá kan. Mi rò pé yẹ kó máa ṣẹlẹ̀ nínú àwọn ayé ta wà mọ́, kéèyàn lọ pátá lọ́jọ́ 2, kò yẹ kó ṣẹlẹ̀ mọ́ rárá.
Kò yẹ kó ṣẹlẹ̀ mọ́ o. Kò yẹ kó ṣẹlẹ̀ mọ́ o.
Pátá kan kẹ́ ẹ fi tó omi tán lọ́wọ́rọ́ pẹ̀lú Dettol, kẹ́ ẹ fọ àbí àpò fọ kó mọ́ tí
Ní century yìí o. Kẹ́ fi
Kí gbogbo bẹ́ẹ̀ máa ta sánsán.
kó lo kó fi gbogbo òórùn tó dùn sí abíyá, sí gbogbo ara, kínú ọkọ gan dùn, wọn ní lè wò ta, torí tó ń ti ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin síta nìyẹn.
Tó dùn. Ọkùnrin lọ síta nìyẹn.
Ẹ ọ̀rọ̀ rẹ, gbogbo wa ta wà nílé pátápátá, gbogbo wa ta jẹ́ obìnrin, ìyá wa wọ́n ti dá ta ṣàrán fa ṣàrán, wọ́n ti dá ètò jẹ́ ti gbogbo wa, wọ́n ti dá fún wa. Ẹ̀yin ọkùnrin náà, wọ́n lẹ́yìn náà ń wọ menopause.
Àbí o.
Nítorí pé ẹ ṣe nǹkan oṣù, òun ni ó ṣe dàbí ẹni pé
ẹ̀yin nìkan lẹ l'action.
Ṣùgbọ́n àwọn ọkùnrin náà ti máa ń wò nígbà tí ara ọkùnrin míì ìbálòpọ̀ gan ò ní wù ú mọ́.
Ah, bí brother wa ṣe good tó.
Ìwọ̀n oṣù kan.
Brother wa
Ìgbà yẹn gan, obìnrin ló máa lé wọn káàkiri lọ́wọ́.
Lẹ́mi wàhálà jàre wo.
Àwọn náà ní hormonal problem. Hormones wọn náà máa ń dàrú díẹ̀ díẹ̀, a máa ń correct ẹ̀. Ó ní ó jẹ́ kí sperm ẹlòmíì kò ṣiṣẹ́ dáadáa lára ìyàwó ẹ̀, a máa ń build yẹn up. Ó ní ó jẹ́ kí ẹlòmíì lè fún ìyàwó ẹ̀ lóyún, ṣùgbọ́n a máa ń build it up. Ṣùgbọ́n tóbìnrin ló pọ̀ ju o. Wàhálà àti menopause obìnrin ló pọ̀ ju, tọkùnrin ò pọ̀ tó pọ̀.
Ọkùnrin ò pọ̀. Ìyá wa, ẹ̀ bá ṣe ń fi eléyìí dágbére lénìí torí àsìkò wa, ṣó ní nǹkan kan bóyá tẹ̀yìn tiẹ̀ tí kó dání tàbí tẹní lọ́kàn tá àti ìmẹ́nu débẹ̀ tẹ̀kàn fẹ́ nà sáfẹ́fẹ́ fún àwọn aráalé ní ìṣẹ́jú kan tàbí méjì ká máa fi yẹn dágbére lénìí?
Ah, mo kàn fẹ́ rọ̀ wá àwọn tó ń wò wá àti ẹ̀yin tẹ́ ń gbọ́ mi pé nínú ẹbí wa, ẹbí wa ò ní dàrú o.
Àmín.
Ẹ jẹ́ kọ́kọ àti ìyàwó ká nífẹ̀ẹ́ ara wọn. Ah, ọmọ bíbí nìkan kọ́ ní ìfẹ́. Tọkọ àti ìyàwó bá papọ̀ pé mo fẹ́ afẹ́ra wa sílé, ẹ má yẹ ká fi ọmọ ṣe number one pé, ah, ó gbọ́dọ̀ bímọ, ó gbọ́dọ̀ bímọ. Ẹlòmíín ti torí ẹ̀ wọ́n ti lọ kó bára wọn. Mo ti rí kan bí tó ti ń yan àlè òun àti àlè tó lọ gbé, wọ́n lọ ṣe introduction náà ń bọ̀ ni wọ́n lásìkò tán kú. Tọ́ ẹ kúrò àjòkó ti ìyàwó ẹ̀ jẹ́jẹ́ sílé ní àlàáfíà.
Wọ́n á kú tán. Wọ́n kú Ẹ má bínú.
Ẹ jẹ́ ká kọ́kọ́ bí àlàáfíà nínú ìgbéyàwó wa ná. Gbogbo eléyìí tó kù pẹ̀lú ìfẹ́, Ọlọ́run á fi fún wa.
Àmín, bẹ́ẹ̀ ni.
Then another thing ni pé ẹ jẹ́ ká ní ìtẹ́lọ́rùn, àwọn obìnrin wa ká ní ìtẹ́lọ́rùn pẹ̀lú ọkọ wọn. Ohun tí ò tó lénìí, ó máa pọ̀ lọ́la. Tẹ́ bá fìfẹ́ bá ọkọ yín lò, bí ó sì nǹkan lọ́wọ́ ẹ̀ lénìí, kẹ́ tó ní mọ̀, nǹkan á pọ̀ sí pẹ̀lú ìfẹ́, ìyanu á sì máa ṣẹlẹ̀. Nǹkan tí mo fẹ́ ká kó yé wa nìyẹn. Ṣùgbọ́n mo fẹ́ parí ẹ̀ pé menopause kò ń ṣe àìsàn o. Ìgbà tó yẹ ká ẹ bẹ̀rẹ̀ sí ní gbádùn ara yín dáadáa ni. Olúwa wà pẹ̀lú wa.
Ẹ ṣeun ìyá wa, dúpẹ́. Ó dá mi lójú pé ẹ ti rí ẹyọ kan tàbí méjì dì mú nínú gbogbo ọ̀rọ̀ tí ìyá wa ti ń bá wa sọ lé, nítorí èmi ti mú tọ́pọ̀ dání lénìí, bẹ́ẹ̀ mo sì mọ̀ pé ìkejì mi náà ti mú tó pọ̀.
rẹpẹtẹ Jàǹtìrẹrẹ ni.
Bá ṣe wá ń fi eléyìí tá fi ń dágbére lórí ètò lénìí, ẹ̀bùn wà. Ìyá wa ti ń sọ̀rọ̀ látàárọ̀, àwa náà rí ẹ̀bùn tá fẹ́ fún yín. Wọ́n ti sọ̀rọ̀ natural, natural, natural. Ẹ̀hẹ́n, àwọn Avila Natural, àwọn gan náà wọ́n wá dé ládé, nítorí gbogbo nǹkan tó ń jáde láti iléeṣẹ́ Avila bíi natural, bíi natural, ìpara o natural, èyí tó máa jẹ sẹ́nu o natural, èyí tó máa ṣe gbogbo ẹ̀ natural.
Natural náà ni.
Wọ́n ní ká fún yín, màmá wa, ìpè ẹ̀ ṣeun.
Mo kí ilé Avila Natural, ilé iṣẹ́ yín ò ní jóná o.
Ẹ bá ń dúpẹ́. Àmín.
A ní fi ilé iṣẹ́ yín pìtàn o. Wọ́n ti wà ń bí nígbà kan rí o.
Àmín o.
Olúwa máa gbọ́wọ́ wọn sókè o, àti gbogbo àwọn tó ń ṣiṣẹ́ o. Ó dẹ̀ kí ó gbé ẹ̀yin Kaftan Television, Olúwa á lọ́ra ẹ̀mí yín o.
Yorùbá.
Ẹ̀ ní fọjọ́ ọlọ́jọ́ lọ o.
Àmín, Àmín.
Ẹ̀ ní fọwọ́ yín gbọ́mọ sí o. Ọwọ́ Olúwa máa polongo yín sí.
Àmín.
Ẹ ṣé.
Ẹ ṣeun ìyá wa, nítorí pé àwọn àtẹ̀pẹ̀ yín wá sórí ètò ẹ̀dẹ̀ ìjẹ́ wa nínú àsìkò yín tó di gágágá, ẹ wá díẹ̀ síta fún wa.
Ẹ ṣé, mummy.
Ọlọ́run á túbọ̀ máa bá wa ràn yín lọ́wọ́. Ọlọ́run á máa fi okun kún okun fún yín lágbára Ọlọ́run. Ṣùgbọ́n bóyá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń wò yín, àwọn fẹ́ tẹ̀lé yín lórí ẹ̀rọ ayélujára yín, bóyá kẹ́ bá wa sọ handles yín fún wọn, bóyá àwọn kan ní ọ̀rọ̀ kan tàbí méjì tí wọ́n sì fẹ́ bi yín táwa ò tí ì béèrè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bóyá lórí Facebook àbí Instagram, bí táwọn èèyàn lè ti bá yín pàdé.
Lórí Instagram, vax_health.
Vas.
VAKS_health. Orúkọ clinic wa ní Vax Health.
Vax_health lórí Instagram.
Vax_health lórí Instagram.
Lórí Facebook ńkọ́?
No, mi ò sábà lo
Ẹ lo Facebook. Ẹ o, ibi tẹ́lẹ̀ tí báyìí wa pàdé náà ni wọ́n ti ṣàlàyé fún yín yẹn. Tẹ́yin bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá wọn sọ, èkejì mi, ó yá, gbà lẹ́nu mi ká máa fi lè dágbére.
Tó ká máa fi iye yìí ṣe lọ lọ́jọ́ tòní. Ó ní ọṣẹ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tí ẹ sì bá wa fìfẹ́ jẹ́ náà, gbogbo yín pátápátá náà là kí títí di ọjọ́ mìíràn ọ̀la àti bẹ́ẹ̀ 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 lọ, ọjọ́ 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 tá a máa pàdé láyọ̀ àti àlàáfíà, ayọ̀ àti orí ọ̀fẹ́ Ọlọ́run. Ẹ̀yin fẹ́ kàn sí Ayọ̀ǹgbénú, ẹ bá mi lọ sórí Instagram @ayọ̀ǹgbénú_alága fún ìkéde, fún ọjà tẹ̀ ń tà, fún iṣẹ́ tẹ̀ ń ṣe àti ẹ̀bùn ẹyọ kan tàbí méjì èyí tẹ́ ẹ ní. Rírí àtayọ̀ ni a ó tún fi pàdé ara wa lówùúrọ̀ ọ̀la. Ọlá.
Ó ṣeun ẹ, Ayọ̀gbéná, ó ṣeun gan ni. Màmá wa náà, ẹ̀yin náà, ẹ ṣé gan ni. Èmi nítorí inú tèmi máa ń dùn tí mo máa ń rí àwọn èèyàn tí wọ́n ń dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́, torí ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti ṣubú sínú ìdààmú menopause àti gbogbo ẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ náà ló sì tún ti rí ẹyọ kan tàbí méjì mú nínú gbogbo atótónu náà tá a ti ń ṣe látòtórọ̀. Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wọ́n á ní ẹ̀hún ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òfà ọ̀fun kọ́, ìyẹn ò jẹ́. Ṣùgbọ́n a mọ̀ pé ìwọ̀nba tá a ti nà ń bẹ̀ léni náà, ẹ̀yin náà ẹ ti rí ẹyọ kan tàbí méjì mú nínú ẹ̀. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, Àyàlúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tí ń gangan tí ó kọ́ mọ̀. Tí bá lọ́rọ̀ kan tẹ fẹ́ bá èmi náà sọ, ẹ tẹ́ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi. @Ọ̀nàbàjọ Ọláwálé ni, Ọ̀nàbàjọ Ọláwálé lórí Facebook, lórí Instagram, lórí YouTube, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́. Gbogbo ẹ̀ la máa rí ta sì máa fún yín ní èsì tó dára. Tẹ́yin náà bá dàbí ìyá wa, tẹ́ jẹ́ onímímọ̀, tẹ́ fẹ́ wá bá wa darapọ̀, tẹ́yin náà fẹ́ wá dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́ nípa ẹyọ kan tàbí méjì, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa. A máa rí, a sì máa fún yín ní èsì tó dára. Bá ti wọ́n sọ pé ire àtayọ̀ la fi pàdé báyìí, màmá wa, ẹ jẹ́ ká jọ máa juwọ́ sáwọn ará ilé pé láyọ̀ la tún pàdé lọ́jọ́ mi tẹ́yin bá tún wá.
Láyọ̀ la ó mọ pàdé o.
Bye bye.
Bye.
Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀. Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.